Mo promise gbogbo wa, mo ní àá máa ṣe show yìí, a dẹ̀ máa follow up, a máa ṣe update on títọ́ bá ti install the new Awùjalẹ̀. With the look of things, wọn ti install a lot and oríṣiríṣi dẹ̀ à ń gbọ́ oríṣiríṣi, but whatever tá a bá gbọ́, ẹ jẹ́ àtúnyẹ̀wò. Ìyàlẹ́nu ló jẹ́ pé bọ̀dá Wàsíù kan ti tún, wọ́n ti tún padà. Àbẹ́yìn náà rí ni, àbẹ́yìn nìkan ni mo rí yẹn.
Ẹ̀yin tèmi, ẹ wò ó, lórí ọ̀rọ̀ oyè ọba Àwùjalẹ̀, níṣẹ́ ló dà pé kínní ọ̀hún kò tí ì fẹ́ fi bẹ́ẹ̀ lójútùú o. Ẹ wò ó, ẹ jẹ́ àgbọ́rọ̀ yìí láti orí show Sister Maureen. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ bá mi click lórí subscribe button yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Ayọ̀ yìí mú ẹ kàn lè máa jà, ẹ máa níyàn sister ní ṣúkà ẹjẹ́ àbẹ̀rẹ̀ mo ṣí floor open. Sister Tẹ́lifíṣẹ́, ta ni candidate yín? Ẹ má bàa sábẹ́ kíní kan, ẹ sọ̀rọ̀, ta ni candidate yín? Ìyẹn la fẹ́ fi bẹ̀rẹ̀, ẹ jẹ́ àgbẹ̀wò wọlé.
Ọ̀dẹ̀ máa ń gbọ́ ọ̀gbẹ̀rẹ̀ tí wọ́n wá náà fẹ́ stool Àwùjalẹ̀, wọ́n fẹ́ fi ṣe retirement plan. Tí local government chairman tó ti ṣe oríṣiríṣi. Pọ̀ mọ bàbá oníṣúmẹ́kà tó pọ̀ tó fẹ́ wá jẹ oyè Àwùjalẹ̀. Díẹ̀ díẹ̀. Even though ọmọ Ìjẹ̀bú Òde ní ẹ̀. Ẹ ṣé rí títẹ̀ mi? Anybody tó bá ti mú nínú tó as long as tó bá ti wá láti family òṣèlú wa. Sísọ ọ̀nà bá ń jọ kẹ́yìn sọ yẹn ṣe wà bó ṣe òun náà. Àwọn tó dẹ̀ ti àwọn list tó tọ́ tó jẹ́ pé wá láti fi fọ́.
A ní àwọn five contenders kan ná. Anyway, five, àwọn five kan wà, wọ́n náà reduce ẹ̀ sí three. So
Ẹ ṣe mọ̀ pé 10 ló bọ́ síta bẹ́ẹ̀ yẹn ṣe kí wọ́n ṣe.
Ẹ mọ̀ pé nísìnyí
24.
àwọn tó lọ sọ́dọ̀ DSS ló ń sọ yẹn. Àwọn tí DSS screen, àwọn yẹn ní 24. DSS ti screen wọn, reduce wọn yes now.
Ó reduce sí 10. So àwọn 10 yẹn lọ front ní lórí social media síta ní nǹkan. So for me, as long as tó bá ti wá láti fi ṣe wà lára 10 yẹn, I'm support. Èmi, I just mi wà fà pé do the right thing. Do you see?
Okay. Dapo should go and fix all Ogun State road first. Wàhálà mi yé mi ò fẹ́ fẹ́ jẹ́ gómìnà yín bí. Ó máa lé gan alẹ́ gíga lálẹ́ yìí. Main choice is God's choice. So
Lẹ́yìn ìgbà tá ti gbọ́, tá ti mọ àṣírí ẹ̀ pé ó fẹ́ yìí kó sí yẹ ní gbogbo àwọn ará Ìjẹ̀bú, àwọn ọmọ Ògùn State àtàbẹ̀kúta tó ti bẹ̀rẹ̀ sí lọ́n ṣe fídíò gbogbo ọ̀.
Hello, Maureen Bade, what is going on with you and Corridor DO? Ẹ jẹ́ àgbé ọ̀rọ̀ orúkọ yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹ ká sọ̀rọ̀ Ìjẹ̀bú, ẹ má divert attention mi lálẹ́.
Tí attack Dàpọ̀, àwọn èèyàn tí attack ẹ̀ gan àtàwọn ọmọ Abẹ́òkúta gan bá pa. Most useless governor ta ní.
Hello, presentation only yes, I'm from Abeokuta, we are together with Ìjẹ̀bú. Presentation only I'm from Abeokuta, we are together with Ìjẹ̀bú.
Ṣe ló ń kojú gbogbo títì, wọ́n ṣe ló ń ṣe fídíò ẹ̀. Ẹni kí ni Dàpọ̀ wá ṣe? Dàpọ̀ wá fẹ́ sí ní offload àwọn títì yamayama kékeré kan tó ṣe. Ní offload ẹ̀ fún wọn. Ọ̀tọ̀ ti ṣe rèé o, ó wá kó àwọn èèyàn propaganda, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ nǹkan tó dá nípa òun. Dàpọ̀ òun fast. Ǹjẹ́ o ṣe gbogbo kí ni títí ó front gbogbo kéjì ìgbà tó ti.
Aṣíwájú ló wọ́n àwọn èèyàn mi nu. Aṣíwájú. Ẹ káalẹ́ o. Bàbá Ìjẹ̀bú lẹ́ o. Ẹ wọ́n sọ.
Tí ọ̀pọ̀ ti tẹ́ ní nà ọ̀pọ̀ ọ̀pọ̀
Ó bá àwọn ọ̀nà kan ṣèjọ náà 2.5 kilometre lọ.
Gómìnà wa wọ́n ti gẹ́ẹ̀tì yìí o.
Dàpọ̀ lọ́wọ́ sí.
Aṣíwájú ti ń kí Sister Yetunde o, this is the most worst governor so far. So we have wàhálà ìdílé gómìnà ẹ̀ ń bọ̀ wọ́n ti tẹ̀lé yìí o. Gómìnà Dàpọ̀.
Àwọn ọmọ sẹ́ẹ̀dì yìí yarí o. Adéọlá Adéọba, thank you. So ẹ jẹ́ kí a ṣe in an orderly manner. I know that temperature, blood pressure, everybody rise. Oh, I love the cake. Thank you for the cake, my sisters. Thank you. So everybody, ọjọ́ àwò kí ló ń ṣẹlẹ̀? Wọ́n first and foremost, ó tọ́jọ́ 3, I realize pé wọ́n ti ṣe nomination wọn, wọ́n ti lọ DSS, wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti mú oríṣiríṣi, àwọn náà ti lo social media, kò sí nǹkan tí ò tí ì ṣẹlẹ̀. Wọ́n ní àwọn contenders kan, there are five of them, and gbogbo yín mọ orúkọ wọn. Ìyẹn la ń circulate online, but unfortunately, nínú àwọn márààrún tó ń circulate online yìí, wọ́n ní kò sí anointed candidate tí wọ́n ní ìjọba. Mi ò sure o, nǹkan tí mo gbọ́ ni o, and I'm not. Wọ́n ní the anointed candidate tí wọ́n tí ìjọba mú. Well, Sister Lee say is five, not 10. Yes, márùn ló kù ń sìn, but wọ́n ní èèyàn kan ó ti di five, five now, not 10 anymore. Yeah, it's five now. Àbí ṣé 10 ní ẹ̀mọ̀ bẹ́ẹ̀ yìí? Ìjẹ̀bú ẹ̀mọ̀ jù mí lọ o. Five lèmi gbọ́ fún wà lẹ́ o.
Mo rí as at of today, 10 yẹn ṣì wà bẹ́ẹ̀. Nǹkan tó sì jẹ́ kí 10 yẹn wà bẹ́ẹ̀ ni pé torí governor tó ti wá sọ fún wọn pé candidate tó so wọn ti beat ẹ̀ down sí five. Irọ́ ni mo ẹsẹ̀. Orí 10 yẹn náà wà tí governor ti sọ pé fún yẹn fẹ́.
Kúyẹ̀, Jubril Martins Kúyẹ̀, ṣé family yẹn ló
Kì í ṣe Jubril Martins Kúyẹ̀, Honourable Kúyẹ̀. Ṣé ẹ̀ gbọ́rúkọ ẹ̀ ní Honourable Kúyẹ̀ náà pé?
Ṣé wọ́n bá
Ẹ́.
Wọ́n láti family.
One minute.
The gazetted ọmọ ìjọba ìbílẹ̀ ní
Ẹ mú tara yín. Let me call you before you speak. Sister Biggs, I will remove you now. So ẹ mú tara yín. Five làwa rí online bọ̀, ẹ̀yin sọ pé 10. Ẹ jẹ́ fún yín lórúkọ àwọn five yẹn bọ̀. Ẹni pé Balógun Èkó ti jáde níjẹta. Ẹ mọ̀ pé àwọn ògbẹ́yìn wọ́n tún jẹ́ kó yé wa pé Dàpọ̀ gómìnà Dàpọ̀ wọ́n lẹ̀ ń dọwọ́ rú. Èmi kọ́ mo sọ o. Sister Yetunde tún sọ ń bí Balógun Èkó ti sọ fún wa níjẹta. Authentic said Jubril Martin Kuye is late and is from Agoiwe. When we do what? Eh? Mo ní Balógun Èkó ti sọ, ó ti sọ ọ̀rọ̀ Kúyẹ̀, ó ti ṣe ti gbọ́ ṣé ẹ ti bá ti gbọ́ fídíò Balógun Èkó yẹn kó lọ gbọ́. Balógun Èkó ti tún ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí, Balógun Èkó is another person tó ń ju information síta. So he said something about Honourable Kúyẹ̀. Eh?
Ẹ ṣe ẹ Balógun Èkó fún rẹ̀ fún ṣe gbàgbọ́.
Abájọ mo mẹ́kọ́ ní.
Ẹ àwọn akẹ́kọ̀ọ́ Èkó ní láti bàtẹ́ ní bàbá wọn ti máa bẹ́ẹ̀ ọmọ Ìjẹ̀bú Òde.
Abájọ, ó ti yé mi sí o. So Balógun Èkó yìí ó wà related.
Bẹ́ẹ̀ ni àwọn tó family wọn ní fi wà.
Ah, ó ti yé mi.
Wọ́n máa fi fídíò ẹ̀ lẹ́nu fídíò ẹ̀ bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ̀.
Òun lẹ́sẹ̀ ni tó ń jà bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ó kọ̀ kọ́ fáànù àwọn fẹ́ dà wọ́n lórí.
So ó ti yé mi o. Prince, good evening, how are you? Spark ó ní ó ṣẹ̀ṣẹ̀ clear àkọ́kọ́ sí ni. Ah, ó jà gan.
Ṣe ọjà ṣe bá dàpọ̀ jà pé ẹ ó dá Ògùn State kú òtún ilẹ̀ Ògùn State yẹn, wọ́n náà ló tún kó pressure dé Lagos State lórí gbogbo àwọn tó bá sick láti Ògùn State wọ́n kó wọn lọ sí.
Bẹ́ẹ̀ni, orí òótọ́ nìyẹn, òdodo ọ̀rọ̀ nìyẹn. So Balógun, thank you, Michael Pounds, for the rose. Thank you very much o. Ẹ ṣé o, ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò, mo really appreciate ẹ o. So, ókè Balógun Èkó.
Sister Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wọ́n tún fún mi donut. Ẹ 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 máa ṣe ohun mi o.
Tí wọ́n rí tí o tó kọ́kọ́ rí this ibẹ̀ tí explain ṣe tó wọ́n fi ṣe wà pé máa ṣe wà ní pé àwọn dẹ̀ ti nominate candidate tàwọn láti fún ẹbí tàwọn.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni because, ah, ẹ mọ̀ pé bọ̀dà Wàsíù ti wọ́n lọ ti sue rẹ̀. Ẹ wọ́n ti kọ lẹ́tà sí, wọ́n náà ti fún ní ìwé, wọ́n ti fún ní ìwé ìpẹ̀jọ́.
Ẹ̀yẹ́ náà ń kó lè pè àgbà fún ọ̀dẹ̀ ẹ máa ti rí ẹnu àwọn case tí ò lẹ́jọ́ ẹ náà ti ṣe case ní báyìí dáadáa. Case tí ò lẹ́jọ́ ẹ gbé lọ sí kí ni pé ṣọ́ọ̀tù. Wọ́n dá ní next wà náà fi wà náà ẹ àwọn tó kàn ní àwọn dẹ̀ fi candidate lẹ́lẹ̀, wọ́n dẹ̀ fẹ́ òkè wọ́n fẹ́ dandan dandan fẹ́ fẹ́ ṣe. Wọ́n gbé ilé ẹjẹ́ ẹyẹ máa jẹ́ káwọn èèyàn máa tẹ́tí yín pẹ̀lú ọ̀rọ̀ náà pé kí ní case kò láti Nàìjíríà. Wọ́n crazy.
Wọ́n ti ń ta sí yín o. Ní Yetunde, you are disrupting the flow of this program. See, ID ti sọ bẹ́ẹ̀. Ẹ kálẹ́ o. Mo ẹ jẹ́ àbẹ̀rẹ̀, ta ni candidate ti yín? Ẹ̀yin tó wà ní comment section, ẹ jọ ẹ tá mo ti sọ tèmi omi ò fi bo. Abímbọ́lá Ọ̀nàbànjọ ni tèmi. Oh, ta ló fún mi? Michael, thank you very much. Abímbọ́lá, ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ. Bí mo ṣe gbé nìyẹn o, tí mo kàn rárá bọ́ọ̀sì brọ́dà mi yẹn ni ó kàn go viral ni. Mi ò mọ̀ rí, kò mi ò rí wọn rí, mi ò mọ̀ wọ́n rí. I just mo kàn rí pé, ah, this guy, wọ́n máa ilẹ̀kùn tó máa kàn ní ààfin eléyìí á le jù, wọ́n máa kó ẹrù wọn láti Ifẹ̀ ni wọ́n á ṣí lọ sí Ìjẹ̀bú big time. Àwọn ọmọbìnrin wá gbórí wọlé lóní gbogbo ọ̀nà. Ghost, thank you jọ. Who is for Abímbọ́lá here? Ìyàlẹ́nu ló jẹ́ tí mo rí pé Michael, thank you for the rose. Ah, àwọn èèyàn ti ń ẹgbẹ́ ẹ̀yin 163 lélẹ̀ ẹ wọ́n ní àwọn òní candidate. Ẹ jẹ́ máa wò ó.
One minute.
Àwọn èèyàn máa ní ẹjọ́ kí ta ni candidate ní Facebook, YouTube, Facebook and TikTok? Ta ni candidate yín? Ok, ẹ ní candidate, so ẹ má jà. Ẹ jọba ní candidate, nǹkan tó bá gbélé wọn lọ́wọ́. Ọmọ ọba ló ń win, ọmọ ọba tèmi nìkan. Aṣíwájú ni wọ́n ní 173, wọ́n ní 170 ọkọ̀ àwọn tó wọ̀ wá. Ìyẹn kọ́ ló máa gbà. Prince Abímbọ́lá Ọ̀nàbà ṣe rí pé ẹ̀yin afọbajẹ́ àfọkẹ́wọ̀n Àwùjalẹ̀ spark, thank you. Mò ń kà á ní o, ẹ dìbò sórí ẹ lẹ́nu mọ́. Dr. Adekunle Hasan, yes, àwọn kan náà sọ̀rọ̀ doctor yìí. Prince Abímbọ́lá, ṣé àwọn èèyàn ti kọ́ love àwọn èèyàn gba tiẹ̀ bàjẹ́ bàjẹ́. Orí ọlá, èèyàn míì pick orí ọlá.
Hasan yẹn mo ní ó jẹ́ physician.
Yes, mo mọ̀. Oh, he's an elderly man. I think he's about 70 or so, abi? But I think we need a young, to me, omi ò sọ̀rọ̀ Ìjẹ̀bú, but I think a younger person will have been better. But my opinion mi ò matter o. So, Oríọlá, mò ń kà á, ẹ máa dìbò yín lọ́wọ́ yín bí ẹ fẹ́. TikTok 172 ló máa níra yìí. Anyone choosing by the family is my choice. Thank you, BC. Sísá Yetunde náà sọ pé tí family bá mú ni tiwọn. Ta lẹ̀yìn mú? Èmi ò fi tèmi bo. Mi màá tí èèyàn tó mú bọ̀dá Tájù. Ta ló mú bọ̀dá Tájù o? Abímbọ́lá is ó dìbò fún. Tó bá ní kí social media dìbò pẹ́ẹ́, Abímbọ́lá ló máa wọlé. Tẹ̀gbọ́n fún wọn láyè ká dìbò, á díẹ̀ ló á bá gbogbo Ìjẹ̀bú. Yes, I everybody choosing from Ìjẹ̀bú family is my candidate. Okay. Abímbọ́lá Làbáyé ní iṣẹ́ níṣẹ́ àwọn akọ́lẹ̀ máa dìbò, àwọn gómìnà ni. Don't really know Abimbola personally, but he has got swag though. Yeah, he got it. Ọmọọba is a great guy. Yes, mi ìmọ̀ dá mi ìmọ̀ náà bọ̀ mo kò ká CV ẹ̀ ni mo dẹ̀. So aṣíwájú inú wọn, ta ni candidate yín o?
One minute.
Yìí tẹ wà lórí àwọn panelist rẹ jẹ́ ìbéèrè candidate yín ká tó bẹ̀rẹ̀. Aṣíwájú, ta ni candidate yín? Abdulrahim Aliyu sọ pé may the best among them win. Ó ti sọ tiẹ̀, ṣáájú ti sọ tiwọn. Wọ́n ti sọ, wọ́n tún táìpù ẹ̀ gan. Ẹ
Tí màá kọ́ ẹ pa candidate wọn.
Ẹ aṣáájú, ẹ̀yin ni aṣíwájú, ẹ sọ̀rọ̀. Wàsíù Àdìsá is my candidate. No, ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ ní tèmi, òun ní kẹ̀kọ́ Àwùjalẹ̀ mo èmi ò fi tèmi bo.
Ọ̀rọ̀ tèmi
That is why we are individual.
Tí
Sister Fúnmi ti sọ fún èmi pé anybody tó ń bá mú bíìsì ní anybody tó. Michael P, please, Michael P, who is your candidate before we start? Thank you. Ọ̀bẹ́ta, ta ni candidate ti yín o?
One minute.
Wọ́n sọ ní tí ká tẹ̀ tuntun.
Aṣíwájú ni wọn máa ẹ jẹ́ ká mọ candidate, àwọn máa bèrè reason, wọn máa type ẹ̀. Òbẹ́sà, kí ta ni candidate yín? Òbẹ́sà, you are not talking, I'm dropping you. Àwọn èèyàn wà tó fẹ́ wọlé. Sister Tina, can you unmute yourself and tell us who is your candidate before we go further? Okay, Obesa, good evening. Wasiu Tani. Abdulwasiu Tani. Washa, Masha, thank you. Obesa, tani ti yín? Thank you. Ẹ káalẹ́ gbogbo everybody. A ti ṣe eré, a ti kúrò lórí ẹ̀jẹ̀. Let's get to the real koko. Yes, ọ̀rọ̀ Àwùjalẹ̀ ti ń lọ. With the look of things, ó dàbí pé a lot is going on underground. Oríṣiríṣi ń go on. Ẹ rántí pé a sọ̀rọ̀ Apèbí àti Jagirin níbí ní the last time pé why tí Apèbí
Yep.
Jagirin àbí wọ́n kì í ṣe Jagirin ni àbí Jagiri, kí lẹ pé yìí? Jagiri, ok, Jagiri, Jagiri gbọ̀mú gba the second one, Apẹ̀bí ni àbí? Ebi Apẹ̀bí ni. The last time gan atúrí lórí social media, wọ́n ní àwọn Òṣùgbó, àwọn oníṣẹ̀ṣe, àwọn wọ́n yarí, wọ́n ní wọ́n accept àwọn tó wá látọ̀ àwọn ilé tó the new one tó ń jẹ tí ò wá látọ̀dọ̀ Lisa. Wọ́n dẹ̀ ní láláì jẹ́ pé àwọn yìí jẹ, wọn ò lè já Àwùjalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tán wà mí o, tí mo bá ti ń sọnù ẹ máa he mí o. Ẹ mọ̀ pé mi kì í ṣọmọ Ìjẹ̀bú o. Nǹkan tẹ́ ẹ kọ́ mi lórí platform yìí náà ni mò ń rántí o. But wọ́n ní mo ní fídíò ẹ̀ lọ́wọ́, mo wò mi wàá mọ̀ bóyá àwọn kan náà ti rí. And láti tún rí another, ẹ mọ̀ pé bọ̀dá Wàsíù, wọ́n withdraw court kìíní wọn. All of a sudden wọ́n tún padà. Wọ́n on the 14, wọ́n ní kìíní yẹn náà tún fìdí rẹmi ni, but wọn ò tí ì jáwọ́, wọ́n sì ń kọ àwọn lẹ́tà, wọ́n in competition sí gómìnà and everything. Now àwọn kan sọ pé àwọn ò fẹ́. Wọ́n ní Gbẹ́ngà Daniel ṣe lọ́ọ̀kan tó ní ẹ̀sìn tí ọba bá ń ṣe òun nìkan fi wọ́n.
Dàpọ̀ Abíọ́dún ló sign, ló ti sign ẹ̀lẹ́jọ́.
Is it Dàpọ̀ Abíọ́dún ọdún of Gbẹ́ngà Daniel?
Dàpọ̀ Abíọ́dún ló sign ẹ̀lẹ́jọ́ rẹ̀.
Ta ló initiate it? Ta ló, you started it, Sister Abíọ́dún? Aṣíwájú, ta ló bẹ̀rẹ̀ ẹ̀? I think it was Gbẹ́ngà Daniel. I'm not talking about ẹ, ta ló bẹ̀rẹ̀ law yẹn nǹkan, ta ló initiate that law?
One minute.
But ta ni ó wá, which governor nígbà, which governor ló, gómìnà wo ló wà níbẹ̀ nígbà tá Àwùjalẹ̀ àná initiate ẹ̀? So Dàpọ̀ ló ti ó lè ti sign it into law now. Okay, and a lè gbọ́ pé àwọn ọmọ Ìjẹ̀bú sọ pé àwọn ò fẹ́ ẹni tó máa ṣe ìṣẹ̀ṣe làwọn fẹ́. Pé náà bọ̀ ni wọ́n ti sọ ọba yẹn pé Christian lè, tí Christian bá jọba wá sí ní Christian way, tí Muslim bá jọba wá sí ní Muslim way. But wọ́n ní àwọn Òṣùgbó, àwọn oníṣẹ̀ṣe, they kick against it. Mi wàá mọ, wọ́n ní Gbẹ̀ngà refused to sign it. Ẹ̀hẹ́, àwọn ọmọ ṣe ń sọ ọkọ̀ tó ní mo mọ̀ pé ó ní it has something to do with Gbẹ̀ngà. They say Gbẹ̀ngà Daniel refused to sign it, but Àwùjalẹ̀ ló wá, Dàpọ̀ Abíọ́dún ló wá sign it into law last week. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ṣé ẹni tó ń ṣèṣẹ̀ṣe lẹ́fẹ́ ni àbí modernize ọba?
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọdún sáì, ọdún sáì yẹn náà. That's a question. The most another thing is all not affect Ìjẹ̀bú now. It will affect every other state.
Me, I don't know.
State. Oh, sorry, that's a state now.
So ọba, we now have, so nǹkan tèmi ọ̀rọ̀ ti dá mi lóhùn, ó ní there is nothing like modern ọba. There is modern ọba. Tó bá jẹ́ pé kò sí modern ọba ni, àwọn náà yóò ní ṣẹlẹ̀. Wọ́n ní bí àwọn bàbá ńlá bàbá wa ti ń ṣe. Wọ́n nísìnyí tí eku fi ń ké bí eku, tí ẹyẹ fi ń ké bí ẹyẹ, tí ìlú fi tùbà tó tùṣẹ. Àwọn modernization yìí náà ló fà á tí a fi ń rí àwọn modern ọba wọ́n yapa o. Ẹ̀wọ̀n mi ò fẹ́ sọ̀rọ̀ o, kò sí modern ọba yapa ó pọ̀ o. So now we have what they want to abolish tradition ní Ìjẹ̀bú land ni. Ẹ má jẹ́ àtànra wa, kí ló ń ṣẹlẹ̀ gbogbo? Ṣé ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe Ìjẹ̀bú fẹ́ ni, àbí àwọn ọba tó the modern ones?
Àwọn Ìjẹ̀bú tó yàtọ̀ sí state government. So onídàkẹ́ kó wà kó bẹ́ẹ̀. So tá bá ní pé kọ́ ṣe referendum, I know the Ìjẹ̀bú for the side tó máa dé towards. Ẹ má gbàgbé Ìjẹ̀bú people are modernizing. Ìjẹ̀bú wà social jù bẹ́ẹ̀ sí. And that notwithstanding, wọ́n ti balance social life wọn yẹn, wọ́n balance pẹ̀lú iṣẹ́ tí wọ́n tó máa ń ṣe. Pé ìdọ̀wẹ́ má gbàgbé ti tradition wọn kò bẹ́ẹ̀ yẹn. Example máa ta example wọ́n tún ṣe àìpá ìgbà tẹ́lẹ̀. Gbé
Society, hold on o. Somebody, hold on ma. Somebody said something. Say if you are not ready to do Ìṣẹ̀ṣe, why do you want to be an Ọba? So go ahead. Thank you, sir.
So ẹ̀yìn tó wà láàrin àwọn ará ìlú àti gbogbo. So mo sọ pé nǹkan tí gómìnà fẹ́ ọ̀tọ̀, nǹkan táwa fẹ́ ọ̀tọ̀. So this is the governor has to be very careful. Kò bá impose nǹkan tí ò bá yẹ kó impose. Bí àwọn ọmọdé kó má ṣe máa jẹ gbà tó máa fi kúrò ní ọ́fíìsì yẹn. And this is the reason why I say this. Òun fúnra ẹ̀ wọ́n bá ní. Dàpọ̀ Abíọ́dún tẹ̀lé ọmọ bá ìlú náà. So tí o bá wà careful, nǹkan tó fẹ́ lé foundation tó fẹ́ lé yẹn affect the not because they are coming back to overthrow him. Tí àti bá tó náà bá fẹ́ retirement ó máa pa Senate House yẹn tó ṣe tán. Ó máa fẹ́ result sí àwọn gbogbo ti wá. Ṣé I understand this? Ibẹ̀ ọba ni qualify. Tí àìsàn yẹn bá tó, wọ́n lè yí wọ́n wọ́n fún ọ̀tún bá wà bẹ́ẹ̀ ní time yẹn. Òun náà lè fẹ́ ṣe lè fẹ́ revenge pé kó tó lọ ṣe níjà dédé. Àwọn time wa ti tó, àsìkò tó àwọn náà fẹ́ dàrú wa. Wọ́n lè máa rí retirement plan, wọ́n má bàa rí ṣe. So he has to be very careful about tó ń ṣe kó tread carefully because nǹkan tẹ̀mí rí is again in the sense that pé òun fẹ́ trade senatorial ambition ẹ̀ yẹn, òun fẹ́ trade it fún yẹn. You understand? Pé okay o, ó yẹ yìí o, ọ̀rẹ́ Tinubu ẹ̀ tó close wọn Tinubu support wa nìyí. Ẹni ẹgbẹ́ Tinubu yẹ ló bá àti ṣé yìí báyìí sí. So bóyá tó bá fún yẹ yẹn, Tinubu á lò fún ní senatorial seat. This is the ẹ̀kọ́ tó ń lọ nílé ṣé yìí báyìí sí. So he has to be very careful. Ọmọ bá náà máa wá tó ẹ̀ very soon. Kò ní tẹ́wọ́n. So that's ìwọ̀nba tí mo ní nìyẹn. So kò ní dákẹ́ kó wà. Tó àti bàbá jìbìtì ní Dàpọ̀ fẹ́ dùn. So kò ní dákẹ́ kó nǹkan tí ó lọ lórí ìta. Nínú interest yẹ kó fight fún jẹ́ kó fi kú. So ọ̀tọ̀ nǹkan tó àwọn jẹ̀ fẹ́
So kí ni Ìjẹ̀bú fẹ́ ná?
State.
Nǹkan tí Ìjẹ̀bú fẹ́, ó fẹ́ progress state yìí ẹ fẹ́.
They have always been on progressive path. Ẹ má gbàgbé ẹ̀ tí wọ́n yìí. Ó ti pẹ́ tàti wà progressive. Tá a bá wà progressive, a lè máa ṣọba àtà tá à ń ṣe. Tá a bá wà progressive, ẹ̀kọ́ pàtà yẹn pé ṣe mọ̀ èèyàn bá fẹ́ ká ṣe party, ká ṣe gbogbo everybody ní as time tí time yẹn adé wọ́n bá tó ká tún ṣe. Ṣé ibà balance ìṣẹ̀ṣe àti afẹ́ balance ẹ̀ wọ̀nyí. So we have always been gbọ́ngàn wá fún ni. So kò sí pé ẹ Àwùjalẹ̀ tẹ̀yìn náà yẹn náà ṣèbí ẹ̀kọ́ tó bá fẹ́. Wọ́n dá bàbá ní àwọn ẹ̀ma ẹ̀ mọ̀ kó kó ká wá láti US.
So it's not that I've always had those modern obas. Crazy. So it's not new. It's not ọkọ̀ fẹ́ introduce to new. Wọ́n má fi yẹ kó wa lórí. Wọ́n fi kó omi ọbẹ̀ jẹ́ àbá wọn ṣe sọ ìgbà yẹn. They shouldn't deceive us. Yeah.
So indirectly, ẹni tí ó lè balance ìṣẹ̀ṣe tó lè ṣàfẹ́lẹ́fẹ́. Somebody asked me, Royal Prince said 91 aspirants for Oba is not too much. No, royal aspirants want to reduce ẹ̀ sí 10. Ẹ jẹ́ bá a pa tá a pè bá a ṣe à program yìí. Amen, amen. Àìbá wọn síbẹ̀ ní mú jẹ́ àìbá wọn dá sí o. Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé modern ọba lẹ fẹ́ ni?
So now, tí wàásù ti bá ní. So mo ti dáhùn question yẹn pé they have always had modern.
Ẹ is your nǹkan Sister Yetunde, that is your own opinion. That's your own opinion. Other people will say their own opinion between that lórí modern ọba and ìṣẹ̀ṣe. Some people might not want interested in ìṣẹ̀ṣe.
Èyí tó lè ṣe, báwo lè ṣe fẹ́ class Àwùjalẹ̀ báyìí tí màá máa fi hàn sí? Báwo lè ṣe class Àwùjalẹ̀ so modern ọba àti modern ọba?
Ẹ mọ̀ pé
What is your definition of modern?
Ṣe mọ̀ pé now there is a new law tó sọ pé nǹkan tó bá ẹ̀sìn ọba tó bá wà lórí oyè nìkan fi sí. But it can you please, if you are here, mute yourself if you are not speaking. Tina, ẹ jẹ́ ká say in another manner. Nísìnyí, bóyá tèmi bá di Christian, èmi Christian, mo dẹ̀ jẹ́ ọba. Ẹ mọ̀ ọba tí àwa mọ̀ ni pé ìṣẹ̀ṣe ló fi ń ṣe ọba. But now wọ́n ti change everything. So that's why KYC kò sí KYC dey una neck o. Ìjẹ̀bú Òde and expose ọba, which is different from modern ọba. Kò yé mi o, díjì, kò yé mi, òyìnbó yẹn ò yé mi. Maybe you should ṣe. Okay, Ìjẹ̀bú ọba expose which would.
Pé my contract sọ fún yín yẹn pé kó máa pa wá lọ́wọ́ exposed so.
Ah, irú verification wo lẹ tún ní kí n kàn? Àwọn ẹ wò ó ti dé, wọ́n ní kí n máa confirm verification kan. Ah, kí ni máa kú in 4 minutes? Wọ́n ní kí n confirm verification kan, mi ò dẹ̀ mọ́. We detected inactivity during your current life. Complete the verification to continue your current life. Mi mọ̀ bóyá ó ti report, mi ò mọ̀. Wọ́n ti tún dé o. Wọ́n ti
Ṣáà ní ká má sọ̀rọ̀ báyìí.
Ẹni ọmọ tó bá di 4 minutes, tó bá lọ máa padà wá, ẹ má worry. They are flagging us, I don't know. So ẹ go ahead, ẹ ṣì ní 4 minutes.
Tí so àti Maureen ṣe rí nǹkan tó máa ṣe.
Nothing murder as at 1960.
Ṣe rí òkè òkú tó bá jẹ́ ní.
Ẹ̀yin Facebook, ẹ ní problem o, tọ̀dọ̀ yín wà òkè o. Mo ń gbọ́ yín o.
Ṣe rí òyìnbó tó ṣe pencil tó ṣe ní sà. Ṣe mọ̀ pé ẹni ẹ̀fẹ́ ká sọ̀rọ̀ dà?
Okay, service error feedback.
Náà lẹ́yìn tí ní lára traces kan tí dà tó fẹ́ dà. Ṣe rí tí Dàpọ̀ bá ti lọ tán, ẹni tó bá wọ bẹ̀ náà, there's that one of it wọ́n wá tún fún wa amendment. Ẹ má gbàgbé òfin ni wọ́n lè change at any time. You understand?
I know, I know.
Yes, lọ bá kó má tó di wọ́n lọ bá wọn lẹ́yìn bó ṣe bá ọjà lẹ́jà. Kò sẹ́ni tó fẹ́ mú kọ́ bẹ́ẹ̀ ọkà fún bí àyè. Dàpọ̀ kàn fẹ́ risk life rẹ̀. That is all I'm saying about Dàpọ̀. Dàpọ̀ is a very useless governor, I'm telling you.
Ah.
That's the sẹ́ni tó like it. See, Dàpọ̀ ilé Tinubu ò jẹ́ tó ń pè é eléyìí fún state. Ẹ má gbàgbé. Ẹ má gbàgbé bí Tinubu ṣe ní bẹ́ẹ̀ ni.
They say, why is government getting involved in royal issue?
Wọ́n lè sún Dàpọ̀ fún nǹkan tó ṣe yẹn, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Because òfin yẹn, òfin tó fún ẹ̀ fáìn yẹn, wọ́n ṣe wá bẹ́ẹ̀ pé wọ́n ṣe máa ṣe nílé. So kí ló tó ṣe violate ẹ̀?
Ìdíkò ìjọba ní nǹkan tí
Ta ló fẹ́ sue ẹ̀?
No, they actually like now, ìjọba supposed to be the custodian of our culture. Why not the custodian of culture that is Our culture is our you want to be a custodian of the culture. You want to be the number one citizen of that state, of that community. Everything that makes us to be who we are, which is our culture, our traditional beliefs, who we are, our identity. You don't interact with it. Oh,
So but àwọn mélòó ló wá ń ṣèṣẹ̀ṣe nínú gbogbo àwọn tó jẹ́?
Àǹtí Bísí, ẹ̀jọ̀ ẹ bá respond.
Ẹ jọ ẹ inú àwọn tẹ̀mí rí bẹ́ẹ̀ ni a ẹ àwọn tó ti jago ní omi ò rò pa àwọn tẹ̀mí rí bẹ́ẹ̀ tó ṣe ṣẹ̀ṣẹ̀ mi ṣé ó wà nù wọn ṣá.
My own point of contention is, if you know you can't do Ìṣẹ̀ṣe, if you know you are against our tradition, why you come? Go back to traditional
Ẹ gbọ́, ẹ̀jẹ̀ máa sọ.
Tí wọ́n dákẹ́ sí kó tó di pé
Ìbá yín jà torí ẹ̀ sọ pé Ìjẹ̀bú àtẹ̀gbà, Ìjẹ̀bú àtẹ̀gbà kí àwọn bá ṣe fún mi, àwọn ìwà náà support them àtijọ́ èmi ò sí support them. Tí ẹ wá ní ìjà wa torí gbogbo wa la jẹ́ òtítẹ́.
Ṣé wọn ti ṣe dáadáa lọ́dọ̀ yín náà ni?
Ẹ̀gbá kọ́ ni Yewa, Ẹ̀gbá kọ́ ni Yewa o, Ẹ̀gbá náà ni Yewa o.
Okay, but okay, now okay, this is sọ that.
Ẹ̀gbá náà.
Ṣé ẹ bá fẹ́ kí má kí kìíní ìtú lọ, ẹ bá tap o.
Gbogbo ọ̀nà.
Àti Princess, ẹ̀yà lè sọ àgbẹ̀ ní Ẹ̀gbá tó pé èdè Ẹ̀gbá lè sọ tó yẹ yẹn.
Ẹ̀gbá kọ́ là ń sọ àfẹ̀gbá.
Kí ló máa ń sọ mà?
Ẹ̀gbá ló ní ó yàtọ̀ sẹ́gbà.
Ẹ̀gbá yà pé ilé Ẹ̀gbá ló wọ́n dà wọ́n ti.
Ẹyẹ wa là ń jẹ́ tó fi gbogbo náà ní pé iye wa là ń jẹ́ àjẹgbàgbọ́.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ bá tap, ẹ bá tap, ẹ bá tap o, wọ́n á tún gbé lọ o. Sister Please, thank you for the rose o.
Ẹ̀
Gómìnà Dàpọ̀, wọ́n bá yín wí bí o, àwọn ọmọ state yín wọ́n ti yarí o, wọ́n bá yín wí bí.
Àǹtí Maureen,
Wọ́n lè ṣe nǹkan kan.
Àǹtí Maureen, ẹ̀jẹ̀ kí
We are not Ẹ̀gbá but Yewa and Awori together.
Tí bí sí ẹ̀jẹ̀ kí sáré kan wà orí. Nínú nǹkan tí ẹni kò sọ tó ní pé kí ni kò kọ̀kọ̀ kọ̀kọ̀ nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Sister Bisi ló sọ.
Yeah, so Dàpọ̀ Abíọ́dún lọ sign ní ìkàtúbọ̀. Ṣùgbọ́n ìwọ fúnra ẹ̀ kó àwọn chairman, local government chairman gbogbo state, kó wọn lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe.
So who is fooling who?
Ṣe lọ́dọ̀ ṣe yẹn.
Fún ẹ náà ṣe tẹ̀lé lọ. Ìṣẹ̀bá padà lọ.
I thank you. Àwọn náà tẹ tẹ̀lé. Àwọn náà tẹ tẹ̀lé.
Wọ́n sọ fún wọn bá ti máa tẹ̀lé lọ nìyẹn. Báyọ̀ pé wọ́n lọ fún ọkọ̀ kí ló fọ́ ṣe kọ́.
Thank you. Thank you, ma.
Tí a mọ̀ jùlẹ̀.
Àwọn kan bá ṣe ń ṣe pé bẹ́ẹ̀ bí kò tó nìkan ló ti ṣe bẹ́ẹ̀. Eléyìí tó wà bẹ́ẹ̀ fún ọ̀pọ̀ ṣe bẹ́ẹ̀. Eléyìí tó wà bẹ́ẹ̀.
Sọ ẹ̀ jọ Pámọ́sù náà ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ bá wa ṣí ẹ, bá wa ṣí ẹ.
Wọ́n ti jù lórí dáadáa ni wọ́n ti
Ìyá yẹn náà ṣe é kó wọn lọ.
Wọ́n lọ ṣe.
So ká nǹkan tí wọ́n fẹ́ sọ ẹ́ sọ ni pé ká lè ní.
Wọ́n ní you can't blame them. It is Yoruba program. Hey, I don't understand what is going on. Ẹ jẹ́ àbáwá tap o. Ẹ ṣí àdámẹ́ ẹ bá wa tap wọn máa tún gbé lọ.
I blame them. Ṣé bí kò náà lọ fún ọ̀gá? Kó lọ pẹ̀lú wọn yẹn.
Ẹgbẹ́ àwọn kan jáde wọn, àwọn kan wọn pẹ̀lú ẹ̀ náà, kò tí ì sẹ́ni tó jáde openly. Ẹ wọ́n jí ń sọ fún àwọn èèyàn wọn lábẹ́lẹ̀ ni, kò sẹ́ni tó jáde.
Wọ́n pe àwọn ọmọ tó jẹ́ ẹni sùúrù, ẹni sùúrù, Mrs. Bisi, ẹni sùúrù. Wọ́n pe àwọn òfin wọn lẹ́gbàá. Wọ́n sọ fún wọn kọ́ nígbà tó wà ní síta. Nǹkan táwọn yẹn ṣe nìkan. Wọ́n jáde ṣùgbọ́n wọ́n pa àwọn èèyàn lẹ́yìn sẹ́, wọ́n pa àwọn èèyàn lẹ́yìn. Máa ṣe pàdé yẹn, wọ́n pe àwọn èèyàn lẹ́yìn. So
Wọ́n ní èmi náà gbọ́ kínní yẹn pé owó tán, owó allocation wọn.
Fún àwọn pípọ̀ yẹn. Náà wọ́n jẹ́ kí sọ pé from the salary upward kò ní sanwó local government. Wọ́n máa sanwó state. Ìgbà tí local government kó gbogbo owó wọn,
Ẹ bọ̀ tí ò yé mi, kí ni gbogbo wọn lọ ra SUV fún gbogbo àwọn ọba yẹn fún? Ti state mi náà, ó kàn gbé jí gbogbo àwọn ọba, àwọn gómìnà yẹn ló ra jíìpù jíìpù fún gbogbo àwọn ọba. Kí ló ń ṣe?
Àǹtí Maureen, nǹkan tí Dàpọ̀ ṣe ni pé ó fún ẹ̀ sọ fún chairman sọ àwọn pásítọ̀ ṣe ló gọ́ọ̀mẹ̀ntì kò wá kó owó kankan lẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì, wọn ṣe anything yàtọ̀ sí wọ́n ṣàṣọ salary.
Ṣùgbọ́n
Ẹ́.
Àǹtí pé wọ́n pé ní ẹni sùúrù náà, ìbínú tẹ́bí sọ̀rọ̀ yìí lè kú. Ó dẹ̀ kẹ́ bá ní Dàpọ̀ immediately náà máa rí ẹ̀.
What he did is not even negligence. Abandonment. He abandoned the state. He abandoned the
Ṣe kọ́kọ́ ló kọ́ ìkọ́ tó ṣe sọ pé àti mọ̀ kò possible ká máa sọ̀rọ̀ àwọn ká máa sọ̀rọ̀ náà.
Tẹ̀bá ní
Wọ́n ti ya, wọ́n ti kọ́ nǹkan mí ìmọ̀ wa lọ́wọ́.
Máyẹ̀ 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 àṣọ ìdájọ́ ọwọ́ náà tó lè jẹ́.
Ẹ má ṣe é pé ah.
Àti wọ̀rí wọ́n lọ Ogun State, Èkó ló máa ń gbéra wọn lọ straight lọ private hospital. Fún hospital l'Ogun State ló ti ṣe kọ̀ bẹ́ẹ̀. Dàpọ̀ olórí burúkú ni bàbá yẹn kò ṣe fún wọn. I'm telling you, wọ́n ṣe sọ pé ẹ má gbọ́ àwọn dàpọ̀ àwọn
Kò sẹ́ni tó fẹ́. Ṣé wọn bá wúlẹ̀ bá ṣe kó tó gbọ́dọ̀ bẹ́ẹ̀ wọ́n fi abúlé kan ṣe ká láàrin ọjà kan tí táwọn jẹ táwọn èèyàn jẹ ní ọjà fún ilẹ̀ dọ́mùsà tó wà bẹ́ẹ̀ wọ́n kà tó gbà abúlé ẹ̀gbọ́n wà lábẹ́ ẹ̀gbá abúlé ẹ̀gbọ́n òkè odò jọ tó ti gbé ọjà sí jẹ́ mọ́ gbà tó ń dá sílẹ̀ yìí. Ibẹ̀ yìí lọ́jà Ifọ̀ ní ọjà fún. There is no place that they talk as Ogun State. Ó dẹ̀ tó if tó bá pọ̀ tó gbogbo àwọn Chinese.
Ṣé gbogbo ó dà kó ṣe ó ṣe gbogbo side Ṣàgámù náà?
Kò sí kọ́kọ́
It's from that side táwọn Ṣàgámù náà tún ní kò ṣe kankan ni.
Ṣé gbogbo àwọn tí wọ́n máa ṣe lókè àwọn ọmọ bẹ́ẹ̀ ló kọ́ ṣe ó tán? Kò ṣe nǹkan mọ́.
Ẹ jẹ́ kó jọ tó bá ti wọ̀ tó bá ti wọ̀ sí àwọn pẹ̀lú.
Ẹ bá wa power tap, mi ò ríbi tó ti ń power tap bí ẹ power tap, ẹ power tap ẹ̀yin èèyàn yìí náà. Ṣé ẹ bá power tap ẹ lẹ́bi sẹ́ ẹ fẹ́ program yẹn tó bá cut mi ní padà wá o.
Any governor tó bá wọlé tó bá fẹ́ development of state tó bá jẹ́ kọ́kọ́ declare state of emergency in every aspect of state public life.
Is that bad?
Àwọn student
Very bad, very, very bad.
Princess, is that bad?
Yes, ẹ má sọ, ẹ sọ̀rọ̀ kan. Ṣe rí àwọn tó bá di ẹ̀rù bá mi sí tó bá pẹ̀ pé bàbá mi fún sọ tó bá ní bàbá mi fi ṣe máa tó sí ìlú wọn láti protest yẹn, ẹ̀rù bá mi pé bá lè protest gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, that's how what.
Only anybody that makes application against Dàpọ̀ is charging them to court.
Bring it on, bring it on.
Gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ àkójáde ní kọ́ọ̀tì mi.
Owó tó bá ti ọ̀gá gọ́ọ̀mẹ̀ntì kó sọ kí ló fi ṣe.
Dàpọ̀, bring it
Tó bá di discovery, ó máa kó gbàjáde. Tó bá di discovery, ó máa lọ kọ́. Tó bá di discovery, akọ́ tó gbà láti lọ́kọ̀ lọ́wọ́ fẹ́rẹ́ gbàjáde, á lè sọ ètò náà.
EFCC gbọ́dọ̀ gbé pọ̀.
EFCC gbọ́dọ̀ gbé bọ̀bọ̀ yẹn ìgbà May 30, 2027.
Àjọ náà máa gbé. Máa
Sọ́yà lè sọ jẹ sílẹ̀, báyìí lè sọ fẹ́ jẹ sílẹ̀ bọ̀ sílẹ̀ tó jẹ́ tó náà. Ẹ̀yin kò ẹ̀yin kò láti ẹ̀yin Ìjẹ̀bú ọ̀tá sáré Ìjẹ̀bú Òde náà, Ìjẹ̀bú Òde sá lẹ́mọ̀ local government ẹ bá vote you deserve it. Ẹ̀yin lẹ jẹ́, ẹ̀yin máa jẹ́ kí tàkùn lọ tí yóò bá jẹ́ ó máa lù sí ní ó máa rẹ́wọ̀n yìí. Tinubu kò ní sẹ́wọ̀n.
A gbọ́dọ̀ kọ́
Wọ́n yẹ abala ṣe pé wọ́n wá ní US lè lọ sí US náà.
Ó ní picture ní placard.
Ṣé àwọn ọmọ lọ gbé certificate tó lọ fún certificate tó graduate àti fẹ́ di gómìnà? Ṣé tó wà ní news? It's not annoying you.
I know. Ẹ rántí ọ̀bọ tó ṣe release tí Wàsíù kì. So ká mọ̀ pé ah, media person mi náà mo mọ bí ṣe ń lọ. Mo mọ bó ṣe ń lọ bọ̀ mi ò kò mọ̀ pé level tí wọn ò fi ṣe nǹkan. Èmi ò mọ̀ pé kó dé this level. No, don't just announce it to the whole world, but mi mọ̀ pé ó dé this level.
Títí kankan àní títí àti mọ̀.
Lagos Abẹ́òkúta expressway, Lagos Abẹ́òkúta expressway kò dá sí federal àti Umahi lọ síbẹ̀ ní May, ẹ̀ wọ́n wọlé ní May, Umahi went in July 2023 àti Tinubu wọlé. As soon as wọ́n wọlé, 2 months lẹ́yìn òun náà lọ sí Ogun State. Umahi dẹ̀ fẹ́ ṣe federal partnership, ó lobby ẹ̀kọ́ federal kọ́kọ́ máa ṣe.
Right, correct. Sọ lẹ sọ.
That plane is a death trap. Nǹkan ìyàwó àbúrò mi ọmọ Amẹ́ríkà akẹ́kọ̀ọ́ táwọn ẹgbẹ́ fẹ́ kó wá sí ìkànnì wa mọ́tò tá a gbé lọ sábẹ́òkúta suspension bàtà tó a gbọ́dọ̀ a fẹ́ lọ sí fọ́ a gbọ́dọ̀ tó a gbà lọ wọlé àgbàlagbà àjọba ẹgbẹ́ ìdílé ẹ̀ wọlé ṣàgámù ẹ̀ wọlé but tó bá fẹ́ yálé lóbìnrin ní fọ́ suspension from the right side of the right side of the wọ́n tó nílẹ̀ táyà ẹ̀dúró lókè náà suspension.
So gómìnà yín, kí ló wá ṣe rá? Kò ṣe kankan rárá. Èè. Wọ́n gbé Dàpọ̀, wọ́n bá yín gbé o. They say Amosun said the people refuse to listen. Wàhálà wà o.
Tó bá dẹ̀ tó bá lọ fún ọmọ nǹkan tí ọ̀rẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tí táwọn jáde bá ṣe yìí. I'm telling you that
Tó ṣe party dé Ghana.
Tó dẹ̀ pé ìyẹn náà tẹ̀lé bí ọ̀gọ̀ngọ̀ sùmọ́nù, ìyẹn náà tẹ̀lé bí kíní ọmọ ọ̀tá nìyẹn náà, ọmọ princess ní lọ́tà o. Orí tẹ bá dé, ok, tẹ bá dàbí rọ ẹran èèyàn lọkọ lọ sí general hospital ọ̀tà sí.
Àníkà ẹ lọ sátán láti general hospital, láti gbogbo ojú òre Àtàn Winners títí dé Àtàn Ọ̀tà, títí dé àná Ajégúnlẹ̀, ìyànà Lùsádà. Oh, 4 years ago tí daddy mi ṣe 88th birthday, honestly, ìyá tó jẹ wá òun ló ń lọ lọ́kàn.
Wọ́n ní Ṣàgámù road is so bad since 3 years. Ẹ jọ̀ọ́, nígbà tí ẹ dárúkọ gbogbo Ogun State yìí sìn, is from this Ṣàgámù side, so kò sí nǹkan kan tó wá ṣe, so kò wá sí ọ̀nà kankan tó ṣe.
Sister Maureen, Ṣàgámù GRA nílé mi wà.
Ibi tó Ògùn State bàjẹ́ dé, òun kò gbógun State, òun kò gbógun State. Wọ́n ní Èkó ló ń gbé. Tó bá dé anywhere, tó bá lọ lógun State, helicopter ló ń gbé káàkiri, helicopter ló ń lò, kò lo mọ́tò. He knows.
So wọ́n gbọ́dọ̀ investigate ibi tó wọ́n yẹn lọ, ibi tó ń divert gbogbo owó yẹn sí. There is no development taking place in Ogun State, both at the local and the state level.
So níbo ló ti wá rí àwọn ambulance tó kó jáde fún tó ń gbà tó ń yípo sí ambulance?
Tó lọ rent.
Auntie Yetunde, sorry to cut in. Uncle Dapo has spent so much money before he got to this place. Let's remember, I know him very, very well. In the days of what's it called?
So he's trying to recoup his investment.
Auntie, this man has been seriously rinsed out. I'm telling you God's honest truth. His whole IT company, when he started years and years, I'm talking over 20 years ago, when he started trying to be governor, yeah, he has spent so much money. They have rinsed this man to the last penny. So I would not be surprised whatever he takes back from the government of Nigeria right now.
So nǹkan tẹ̀yìn sọ wípé ó wà justifiable, àbí kílẹ̀ ń sọ sí?
I'm not saying it's just, Auntie, no, don't get me wrong. I never said it's justified. Nobody forced him to spend the money he was spending. I'm just letting you know the sort of politics.
Ó ń try nǹkan táwọn ń try láti sọ pé ó ń try láti recover gbogbo owó tó ti lose látọjọ́ yìí.
Auntie, he has spent money.
Tó bá tiẹ̀ máa Ṣe bá tiẹ̀ ṣe díẹ̀ bá ṣe pariwo tó yìí, bàbá yẹn me, I'm of the opinion pé gbogbo àwọn ilẹ̀
No, gbà tó tún máa ṣe airport, Aunty Maureen, ó bá lọ ṣe airport sí ìlú ẹ̀, ìlú kékeré yẹn, Ìpẹ̀rù.
Ó lọ ṣe sí Ìpẹ̀rú.
Ìpẹ̀rù ló gbé airport lọ.
Ìpẹ̀rù ṣé mi máa fẹ́ travel èmi
Kẹ́ máa imagine o. Kẹ́ máa imagine o, kò gbé sí Kẹ́nẹ́ o.
Auntie, but Auntie, but if he doesn't do it in his place, the people from his place too will yab him.
They say you be disappointed if you go to his hometown, Ìpẹ̀rù Rẹ́mọ.
They will
So kí ló wá ṣe ìlú ẹ̀
Ìpẹ̀rù èèyàn mélòó ẹni white elephant project airport yẹn, because tẹ́mi bá wà lábẹ́kúta, Abẹ́òkúta is one of the most populated places l'Ógùn State. Kò ṣe sí Ìjẹ̀bú Òde, kò ṣe sí Ṣàgámù, kò ṣe sí Ifọ̀, Ṣàngó Ifọ̀, kò ṣe sí Abẹ́òkúta, ó lọ ṣe sí Ìpẹ̀rù. Láti travel láti Abẹ́òkúta sí Ìpẹ̀rù, ṣé mi ò ti dé láti Abẹ́òkúta sí Ìpẹ̀rù, ṣé mi ò ti dé Kẹjà?
Ìpẹ̀rù ibi tí ò ti Ibi tí ò ti zero.
Ṣé mi ò ti dé Múrítàlá? Tọ́nà bá da láti Abẹ́òkúta sí Ìpẹ̀rù, ṣé mi ò ti dé Múrítàlá tọ́nà bá da sẹ́jẹ́ báyìí? So that's white elephant, that's wasting of money.
Ah, ẹgbẹ́ nǹkan tí TK sọ o, TK ló sọ o. Ó ní Dàpọ̀ is not taking money from the government, Dàpọ̀ is stealing from the Ogun people. Ah.
Yes.
Ah, ó steal, ó dẹ̀ tún ti fẹ́ steal Àwùjalẹ̀ o.
100%.
Ó steal o. Ó steal, ó dẹ̀ tún fẹ́ steal Àwùjalẹ̀ o.
Any governor tó bá máa wọlé ní Ogun State padà sí, gbogbo àwọn Chinese company tó kó wá sábẹ́òkúta yẹn, they need to investigate them. Kí ni interest?
Ìfẹ́ dùn ní TK, you are speaking, you are saying the truth.
Kí ni interest ẹ? Ká tó wípé ó ti gbélé àwọn Ògùn, ó ti gbélé àwọn èèyàn, ó ti gbé fún Chinese company. Ká tó gbé pé
Use that eight four zero. Mute, please.
Ká tó ṣẹ́jú pé ó ti gbélé àwọn èèyàn, ó ti gbé fún Ogun State. If àwọn olùdá cement, three cement company in the same village ẹgbẹ́ ara wọn, ẹ ṣe ecological
Àǹtí Maureen, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute ẹni tó jẹ́ user yìí, user 84. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute ẹni yẹn.
Ẹ ṣe ecological survey.
Ẹ drop ẹ, ẹ jẹ́ ìtẹ̀ Drop ẹ.
Ẹ ṣe ecological survey, health and safety risk.
Ẹ ti drop ẹ.
Gbogbo àwọn ọmọ tó ń gbé bẹ̀ yẹn sìn, wọ́n máa ní asthma àti cancer. Ẹ̀yin ẹ̀dẹ̀ ní good health. Three cement company in the same village, kí ló dé?
Ogun State nìkan ló ní limestone ní. Gbogbo àwọn ilẹ̀ àwọn èèyàn, gbogbo àwọn èèyàn tó kọ́lé sí gbogbo ilé wọn rì ní, ilé wọn rì ní. Wọ́n ti excavate gbogbo ilẹ̀, gbogbo ìsàlẹ̀ ti weak.
Ẹ jọ mà, Ẹ má bínú mà, ṣé Ìpẹ̀rù náà ló tún ṣe cement factory sí ni?
They are complaining about that. No, ti Ìtorí village airport, no, airport Ìtorí.
No, airport. Ìpẹ̀rù, very small, very small place báyìí.
Ìpẹ̀rù International Airport.
Ìpẹ̀rù.
Very small, very small place.
Ìpẹ̀rù tí mo mọ̀ àbí tí mi ò mọ̀?
Ìpẹ̀rù kékeré.
That very small place.
Ṣé kò yẹ kó ṣe bí gbogbo
Bẹ́ẹ̀ni o.
That's very selfish.
Airport yẹ kó wà ní.
Àǹtí Maureen, ṣe ti dé Ìpẹ̀rù rí ni?
Ló yẹ kí airport yín wà ní.
Àǹtí Maureen, ṣe ti dé Ìpẹ̀rù rí ni? Very small place ló lọ gbé airport sí.
A very small place, kò sẹ́yìn ọ̀gbọ́n nílùú yẹn. Very small. I know the place very very well.
Wàhálà wà lógùn State o. So bọ̀ kílẹ̀ yìí wò ẹ̀yin ọmọ Ògùn State nígbà tí
Very, very
Orí Dàpọ̀ ti dàrú, tẹ́lẹ̀ mọ̀ pé orí ẹ̀ ò pé, tẹ́lẹ̀ mọ̀ pé orí Dàpọ̀ ti dàrú. Very small village ló lọ gbé kinní sí, ló lọ gbé airport
White elephant ni.
Wọ́n ní deep sea port ń kọ́, níbo ló wà? Níbo ni deep sea port yín wà?
Ẹ ṣe àti gba kámú bó ṣe wà yẹn, property yẹn máa ta fara wọn in less 5, 10 years. Tó bá ṣiṣẹ́ mọ́, wọn á ní ti wà dormant, wọn á transfer, wọn á ta fara wọn, wọn á ní private clinic investment. Hospital tí Amosu náà kọ́, hospital tí Amosu kọ́, ó ti di public private
Àǹtí Maureen, ó mọ̀ nǹkan tó ń ṣe, òun ló máa inherit airport yẹn gbẹ̀yìn yẹn. Ọmọ burúkú, ọmọ Dàpọ̀ yìí.
Òun ló máa inherit airport yẹn.
Ẹ lọ kọ́lẹ̀. Mo ti sọ fún yín pé ó máa wá ṣe retirement plan sí Pẹ̀rú padà. Ọmọ burúkú tẹ rí, ọmọ
Ìwà ọmọ bíi tí Ìpẹ́rù wà o.
Ṣé màá máa gbé Èkó, màá wá fẹ́ lọ sí Abẹ́òkúta, màá ṣẹ̀ṣẹ̀ lọ sí Ìpẹ̀rù lọ wọ plane ni àbí báwo?
Rẹ́mọ ni, ọ̀dà Rẹ́mọ ló wà, ọ̀dà Rẹ́mọ.
Kò tó kò tẹ̀lé mọ̀.
Àbí àbí màmá gbábẹ́òkúta máa fẹ́ lọ sí Àbújá, Pẹ̀rú.
Ẹ̀kọ́ capital ló yẹ kó wà. State irú Ondo State yìí sì ó wà ní Àkúrẹ́.
No, àǹtí Maureen,
Àbí irú Abẹ́òkúta, Ìjẹ̀bú Òde, whatever.
Àǹtí Maureen.
Àbí Ṣàgámù, àbí
Àbí Ṣàgámù, yeah.
Àǹtí Maureen, tábà tiẹ̀ sọ pé òkè ó kọ̀ ó pé Abẹ́òkúta ó pé wọ́n ti ní a lot of ní bíbẹ̀, pé òkè òun fẹ́ gbé wá sí Ìjẹ̀bú, kò wo Ìkẹ́nnẹ́, kò wo Ìjẹ̀bú Òde, ṣé mo àwọn big big towns yẹn, kò wo gbogbo bíbẹ̀ yẹn.
Ṣàgámù àbí Ṣàngó.
Láti ẹ̀ sọ pé Ìkẹ́nẹ́ sì wọnú, Ìkẹ́nẹ́ sì wọnú, but at least Ìjẹ̀bú Òde wà ń bẹ̀ náà, Ìṣàgámù dẹ̀ wà ń bẹ̀.
Ṣàgámù wà ń bẹ̀.
Yeah.
Àní Ṣàngó Ọ̀tà, àtàwọn ará àwọn tó ará Èkó tó ń gbé báńdì tí wọ́n ní fẹ́ lọ sí Ìkẹjà, àwọn ibi tó wà populated tó máa rí customer
Òótọ́ dẹ̀ ní Sango Ọ̀tà would have been a fantastic one.
Seriously.
Because gbogbo àwọn tó ń gbé Yànà Pàjá gan máa prefer kọ́ lọ sí Ṣàngó Ọ̀tà kọ́ máa ṣe lọ sí Ìkẹjà lọ́wọ́ plane.
Bẹ́ẹ̀ ni náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé èmi afẹ́ lọ sí Àbújá láti Abẹ́òkúta sì máa kọ́ wáyé?
Ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ gbà pẹ̀lú lọ.
Mi ò ní mú train mi lọ sí Ìkẹjà kí train ti wà ní.
Yóò fọ́ ni o.
Ẹ tí ò ṣe
Mi ò mọ̀ pé kò báyìí lè.
Àǹtí Maureen sọ ṣe ti ní pé wèrè
Ó mọ nǹkan tó ń ṣe. They are all just doing all this for their selfish interest.
Òun ló fẹ́, òun ló ó máa tabẹ̀ ẹgbẹ̀yìn, òun ló dẹ̀ máa rà. Òun ló máa tabẹ̀, ó máa tabẹ̀ ẹgbẹ̀yìn, òun ló dẹ̀ máa rà.
Ó ní if Ìjẹ̀bú State is created today, Ìpẹ̀rù will be the capital.
Hospital.
Ẹ dúdá wàhálà lẹ́. Ẹ máa jẹ́ káwọn Ìjẹ̀bú forí gbálẹ̀ bí.
Ẹ gbàgbé yẹn, wọ́n máa ná Dàpọ̀ lẹ́gbàá, kò ní dánwò, òun gan kò ní dánwò, ó máa sáwọ tẹ́rí ìṣẹ̀ṣe tó sá fún yẹn, ìṣẹ̀ṣe tó sá fún yẹn, òun náà máa fi nà lẹ́gbàá wọlé tó bá dánwò ìpẹ́.
Ẹ máa wọ́n Amosu hospital kan támọ́sù kan tó ń kọ́ lọ́wọ́ gbà támọ́sù wọ Ogun State hospital, ó ti parí ẹ̀ sí, ó ti di public private partnership,
Ẹ jọ ẹ ó ní ká fi Dàpọ̀ lẹ̀ jẹ́ àsọ̀rọ̀ ń pa Àwùjalẹ̀ wa. Ó yá, ó yá, ó yá, ẹ ti sọ nǹkan, ẹ ti vent anger yín. Gómìnà.
Ah no, bàbá yẹn lè rọrùn o, kò lè rọrùn o.
Gómìnà Dàpọ̀.
Ah.
They say Louis is bigger than Ikenne.
Ẹ̀yin ọmọ Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde North, Ìjẹ̀bú Òde South, Odò Ògbólú local government, ẹ̀yin ní.
They say he's busy competing with Lekan Musa. Who doesn't care about Tani Lekan Musa bá ẹ gbà mí? Ìjẹ̀bú people, ẹjọ́ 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 àṣẹ ẹjọ́ àṣẹ.
Ẹ̀yin ẹ gbọ́dọ̀ dìbò fún.
Tọ́ba àlà olúkálukú kó tọ́ba àlà olúkálukú kó cast vote wọn, kò sọmọ Ìjẹ̀bú kankan tó máa vote fún, ẹgbàgbé ẹ. Ẹ lọ wo Abẹ́òkúta yìí tún ilẹ̀ títí yìí tún wà lábẹ́òkúta. Ẹ lọ wo Ìjẹ̀bú, ẹ lọ wo Ìjẹ̀bú, kò sí nǹkan kan, kò sí títì.
Okay, he's a senator Ìjẹ̀bú North. Okay.
Kò sí títì ní Ìjẹ̀bú.
Àní
Yes.
Títì yìí wà lábẹ́òkúta.
Bọ̀bọ̀ chairman tó kọ́kọ́ kí fún, tó kọ́kọ́ complain pé kókó.
Ẹ jẹ́ àbá tap kí ni máa tún lọ power tap ní ìrí kí ni love yẹn kó bọ́ síta, increase number na. Okay. Ó dẹ̀ pé jọ àdàpọ̀ tá à ń sọ yìí a máa fi ilẹ̀. Ẹ jẹ́ àpower tap ká fi Dàpọ̀ lẹ̀ o.
Ok, mo ti èmi tí power tap tó ọ̀rọ̀ gómìnà mi ń bí mi inú sí.
Ẹ power tap, ẹ power tap, mi tún fẹ́ kí kíní yẹn tún lọ ká tún bẹ̀rẹ̀ again.
Àwa àti ẹ power tap, èmi tí power tap, mo power tap serious tó ọ̀rọ̀ gómìnà mi ń bí mi nínú gbé mi.
Ẹ power tap ẹ, because ẹ bá power tap ń sẹ àárín nọ́mbà yẹn á wọ. Ẹ jẹ́ àgbẹ̀ sí 10,000, láti gbé sí 10,000 á bẹ̀rẹ̀. Ẹ máa ẹ ta ni ẹ wá ẹni alá ẹlẹ Ìjẹ̀bú làwọn ò fẹ́ ìṣe, ẹ̀wọ̀n ò fẹ́ modern kìíní, ìṣẹ̀ṣe làwọn fẹ́, àwọn fẹ́ ọba tó lè ṣe ìṣẹ̀ṣe tó dẹ̀ tún máa ṣe tó tún máa ṣe yóò mìíràn wà tó máa wà modern mix with ìṣẹ̀ṣe nìjẹ̀bú làwọn fẹ́, páwọn ò fẹ́ ọba
Wọ́n tó bá ti mọ̀ pé ó lè ṣẹ̀ṣẹ̀ ṣe máa wà jọba lẹ̀ Yorùbá má tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ wo Dàpọ̀ tọwọ́ bọ̀
tí ò ní respect ìṣẹ̀ṣe.
Bọ̀ èmi náà dẹ̀ wá ń wò pé kílè
Alábòsí alábòsí ni gbogbo wọn, òwèrè ni wọn o. Tó bá dalẹ́ báyìí.
Àǹtí Maureen. Àǹtí Maureen, ó tọwọ́ bọ̀ wé ṣùgbọ́n ìwọ kó gbogbo àwọn chairman lọ́kọ́ wá lọ búra.
Fádèyí olówó ni most of them, ẹgbẹ̀jì ni wọ́n o.
Ẹ máa worúkọ bẹ́ẹ̀.
Àná alábòsí ni wọ́n.
Ẹ bá béèrè lọ́wọ́ Lọ́wọ́ ẹ béèrè lọ́wọ́ gómìnà yìí. Ẹ máa béèrè.
Olóṣì ni wọ́n, máa lọ gbẹ́bọ, wọ́n máa lọ gbẹ́bọ wèrè lálẹ́.
Ẹni tó
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí làwọn kan máa ṣe àìdọ́dọ̀ ẹ̀.
Àwọn kan ti record.
Ó máa gbọ́ nǹkan tó ṣe ẹ mọ̀ kó mọ bó ṣe ó wà lórí social media, ó dẹ̀ láwọn data boys tó ń tó monitor.
Kò ń ṣe
Àwọn náà data boys pọ̀ gan, data boys pọ̀ gan ju iṣẹ́ lọ.
Àǹtí Maureen, kò ń ṣe pé gbẹ́bọ nìkan. Á tó ń fúnra ẹ̀gbọ́n, á tún kidnap wa lọ lòyàn fi ṣodindi nǹkan tó fẹ́ ṣe.
Àti súpọ̀ mi ẹni abeg take topic tí ó bá tẹ́yìn lọ́rùn ẹja dànù náà, ìwọ ni abeg.
Ẹ má sọ yẹn.
À ń sọ̀rọ̀ bí wàá ṣe máa dá.
No, that one is too much. Ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn. That one I won't take that.
No, gbogbo àwọn tó fẹ́ jọba tó ń pretend pé pásítọ̀ làwọn, ìmáàmù làwọn, alábòsí ní gbogbo wọn.
Ilé ìtẹ̀sọ̀ yẹn
Ẹ mọ̀ pé bá ẹ mọ̀ pé ẹ máa jẹ ẹ̀kọ́ tí ò yẹ kẹ́ jẹ, ilẹ̀ kojú lọ bẹ̀ fún ẹ ṣe dó lórí pẹpẹ àbí kẹ́ dó lórí awọ yín. Kílẹ̀ wọ́n níbi ìṣẹ̀ṣe.
Ṣebí ọ̀ka Fọlárí yẹn náà, wọ́n ti ní kó lọ sí kinní ẹ̀, wọ́n ti ní kó lọ sí orí kinní ẹ̀ bẹ́ẹ̀ pé òun náà gbé kọ́ sí abẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ti sí lójú, ẹ máa jẹ́ kó máa tọ̀ yín ní Nàìjíríà náà lẹ mú bíi awo ní wọ́n ní ọba ṣe kíní kan, awo á tẹ́. Ẹ má máa tanra yín. Ẹ jẹ́ pé lè tán sọ yìí, wọ́n fẹ́ kà mí dáhùn wọ́n tẹ fẹ́ gbọ́ ló fẹ́ sọ fún yín àwọn yẹn.
Ẹ fẹ́ contest, ẹ fẹ́ contest, àyè ọba sílẹ̀, ẹ fẹ́ contest, ẹ pẹ̀lú ayé pásítọ̀, ẹ pẹ̀lú ayé mọ̀mù, ẹ dó lórí pẹpẹ àbí kẹ́ dó lórí awọ yín àpè yín. Iṣẹ́ anybody ti mọ̀ pé tó bá ti jọba, ìṣẹ̀ṣe ni ẹ̀yẹ ẹ̀ ń jẹ méjìlá bàlàdé bí kọ́ ní ẹ máa fọwọ́ mú o kò jẹ́ bàbá tọmọ kó má làálàá.
Ṣé ti rí àǹtí Maureen, ẹ jẹ́ kí n tẹ̀
To whom much is given, much is expected. You can't be a custodian of our culture.
Àǹtí Bísí, ẹ jẹ́ kí n tẹ̀
Royal Prince, that's why they should choose K1 as ọba. Is not modern, is not modern king, but tiwa tiwa ni tiwa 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 ni bọ̀dá mi.
Ṣẹ́rí àǹtí Maureen, ṣẹ́rí Ìjẹ̀bú ò ní problem modern king tẹ́lẹ̀. We have always had a modern king. Ṣe ẹ wo orú Àwùjalẹ̀ yẹn sìn, àjẹtú balance ẹ pẹ̀lú ṣẹ̀ṣẹ̀, so àwa ò ní problem yẹn. Ìjẹ̀bú ò ní problem yẹn. Gbogbo eléyìí tí ọmọkọ́mọ yìí ń ṣe, ọmọ Dàpọ̀ yìí, ó máa tẹ́ nídìí ẹ̀ lọ́kọ́lẹ̀. Dàpọ̀ wàá tẹ́ nídìí ẹ̀ because sórí lẹ́yìn ìgbà tó bá trade off Àwùjalẹ̀ kìíní yẹn, àwọn tó máa dúró díẹ̀ níwájú wa tẹni tó rí akíní tó lóo fẹ́ lọ yẹn, àwọn tó máa bẹ́ẹ̀ dé pamọ́lẹ̀, wọ́n ti ń dúró díẹ̀. You see, o ò lè ṣe nǹkan kó mú jẹ. Má gbàgbé pé ọmọ ọba nìwọ náà, ọmọ ọba Ìpẹ́rù lásán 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 yẹn, village yẹn, ọmọ ọba nìwọ náà, wọ́n bọ̀ wá yọ lórí ẹ̀.
Ṣáwọn Àti yẹn títí ṣàwọn ìlú this way tó máa fi igi cassava àti cardboard tó máa fi ṣàkóso orúkọ.
lásìkò bá tó.
Ah, àwọn pẹ̀lú ó máa bínú tó o.
Èmi ò sọ, mo ní ṣàwọn ìlú this way tó máa mú igi pákí náà máa fi mú cardboard Èdè náà máa fi kó this way tó, àwọn ìlú this way tó yẹn ni carton bọ́ máa mú pálí carton paper brown yẹn wá fi
This way to Ìjẹ̀bú. Mo ní pé bọ́ nínú àwọn tó wà nílẹ̀ yìí, nínú àwọn tó mú yìí, èwo nínú wọn ló ti ń ṣe ìṣẹ̀ṣe tẹ̀dẹ̀ rí pé ó ń ṣe nínú àwọn ọba yẹn?
That is why fàtọ́yà la ṣe sọ pé káwọn family wọn mọ, àwọn family wọn ló mọ̀ wọ́n délé dáadáa. Gbogbo ọtọ́ dẹ̀ sọ pé káwọn òṣèṣe yẹ, alábòsí ni gbogbo wọn. Ẹgbẹ̀jì ológun kà mọ́sọ̀ bẹ́ẹ̀ láàrin òru, wọ́n máa pretend, wọ́n máa gbé tẹ̀sí bí àti Bible wèé káàkiri Saturday àti Friday, kọ́ jáde kọ́ yé ṣàbòsí, because ńgbà tí queen kú ní UK, they follow the even they she's head of Church of England. Ìgbà tó bá jọba tí wọ́n máa crown Charles.
Ìgbà tó sí queen ní àwọn Amẹ́ríkà, àwọn London òbí bò wọ́n ṣe tí wọ́n gbé àrí gbogbo ẹ̀.
Prince royalty prince Èmi ò mo ń dúró de lọ́mú wá lọ́mú court paper ẹ wá.
Bọ̀ Wọ́n jẹ́ kárí ibi tó sí sí, wọ́n jẹ́ kárí ibi tó sí sí ní Windsor Palace o.
Ẹ jẹ́ kí n tiẹ̀ dá lé ní lọ́mú court paper ẹ wá, mò ń dúró. Ṣé ibi tá ti ń wá ní US ni kò ṣẹlẹ̀ ní àbí báwo?
Àwọn data ẹ fi àwọn data boys ẹ̀ àwọn jẹ́ two thousand ni.
Àbí gbogbo títì àbí airport tó lọ kọ́ sí ìlú ké lásán lásán bẹ́ẹ̀ yẹn, ìlú kékeré yẹn, ìyẹn ni kò rí òní, àbí gbogbo títì tó ní yamayama bọ́ hospital, ṣé gbogbo yẹn tó fẹ́ ká máa kó gbogbo ẹ̀ wá? Ẹ kí mú àwọn èèyàn tẹ máa threaten ṣá lórí social media.
Àwọn ni àwọn ọjà, àwọn jẹ́ two thousand yẹn fi wọ́n lẹ̀.
Ẹ rò bẹ́ẹ̀ pé Wọ́n ti rán yín, ẹ̀yin oní data boys, data girls, wọ́n ti rán yín jáde kẹ́ wá máa sọ̀rọ̀ ń bíbà. Àwọn wo lẹ́ threaten? Gbogbo kan tá à ń sọ bíbà, proof wà fún. Ẹ lọ jókòó.
Àní bọ̀bọ̀ ẹ̀kọ́ tó tiẹ̀ ń bí mi inú máa yẹn, ó kó yán wa kéré lógùn State. Ìkọ́ tí councillor ń ṣe ní wọ́ọ̀dù ní Lagos State ló máa gbé jáde náà máa fi gba àwọn máa fi wà lójúmọ́ ní bọ̀bọ̀ ẹ̀ ó kó yán wa kéré gan lógùn State, kò kà wá kún gan, kò kà wá kún
Kò ní dá fún court paper, Mo fẹ́ kó dé lọ́la.
Ẹ jọ̀ọ́.
Lókà ó rò pa lókà ni.
Ẹ ṣé o, ẹ ṣé o, aṣíwájú ẹni àti pọ̀ sí, ó yá, ẹ dá wa lóhùn.
Ẹ dúró, mo fẹ́ sọ nǹkan kan o. Ṣe rí ṣé mo pé gbogbo Ok, ọ̀nà Abẹ́òkúta yẹn, tẹ bá, I don't know bóyá tẹ bá rọ̀nà yẹn.
Ok, àti Sharon, ẹ go ahead. Àti pa kúrò lọ́dọ̀ Dàpọ̀, ìtúgbé wa padà lọ́bẹ̀ ni.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ sáré béèrè question yìí, torí mo mọ̀ pé àwọn road kan wà tó jẹ́ pé state ló yẹ kó ṣe, àwọn kan dẹ̀ wà tó jẹ́ federal.
Ẹ jẹ́ kó sọ nǹkan tó fẹ́ sọ. Àti Federal ní Lagos Abẹ́òkúta Expressway.
They are not doing anything. Mo wá fẹ́ béèrè pé ṣé Abẹ́òkúta ṣe gọ́ọ̀mẹ̀ntì ni àbí kí ni problem gangan?
Àwọn ló lọ́ọ̀kì. No, ṣe rí ọ̀nà Lagos Lagos Abẹ́òkúta Expressway ṣẹ̀ṣẹ̀ gbọ́, Minister for Works Umahi came July 2023, ó wá wọ̀
Ọ̀nà yẹn ti bàjẹ́ jù.
Wàhálà wà Ọlọ́run.
ó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ publicly ní máa yí lobby fún pé kí federal government hand over lòun máa ṣe, àwọn dẹ̀ máa tó ẹ̀. Àwọn máa gbowó. The towing, we don't mind him towing it because
Gbogbo ìgbà yẹn àti busy, mo mọ gbogbo ìgbà yẹn lóòótọ́.
òun ló lobby government. If not, federal government àti bẹ̀rẹ̀ náà.
Mo rántí lóòótọ́. Òun ló gbà lọ́wọ́ federal kó máa ṣe.
Bó ṣe ṣe bó ṣe ṣe lẹ̀ Calabar highway náà bá máa ṣe, bó ṣe ṣọ̀nà Iléṣà, Ìbàdàn, Iléṣà, bó ṣe concrete ẹ̀ náà bá máa ṣe lọ.
This is bad.
Ní bọ̀dá yìí ìkọ́dà kó mọ̀ fẹ́ punish wa lábẹ́òkúta ni kò gbà, kò ṣe, kò jẹ́ kẹ́ni tó máa ṣe ṣe, ó gbọ̀pá lọ́wọ́ arúgbó ni. Tó bá jó ti fílẹ̀ ni David Umahi àti ṣe.
Àǹtí Bísí, ṣọ́ọ̀mù Abẹ́òkúta ni yín ni?
Ọmọ Abẹ́òkúta ni mí.
Abẹ́òkúta bí kò bí kò
Ẹ̀gbá tèmi náà o, Ẹ̀gbá ni mí o.
Bọ́bá ó dà pọ́ mọ̀ fẹ́ fi punish wa, bóyá nǹkan tó bóyá mọ̀sùn ṣẹ̀ ti tẹ́lẹ̀ ni kó dẹ̀ máa wò wá mọ̀sùn àwọn. Tẹ bá rí Ṣàngó, tẹ bá rí Ṣàngó, ebi à ibẹ̀ yẹn dẹ̀ ni ṣẹ́rí Ṣàngó, Adó-Odò Ọ̀tà local government pẹ̀lú fún.
And Sango supposed to be the commercial city.
Ẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Because owó tó yẹ kó máa make ní Sango yẹn.
Ṣẹ́rí local government méjì yẹn, tí local government tó bá kàn tiẹ̀ kọ́ l'Ogun State, Ogun State ò ní lówó lọ́wọ́. Those are the two places tó mú owó wọlé fún Ogun State.
Yẹrí Sango àti Owódé, Ọbáfẹ́mi Owódé yẹn, ibẹ̀ lówó wà lógùn.
Adó-Odò Ọ̀tà Lówó wà nítorí bẹ́ẹ̀ ni àgbàrá housing ní àgbàrá kìíní, gbogbo ọ̀nà àgbàrá tó ní factory kò sọ́nà. Torí ẹ̀ ni tẹ bá wo internally generated revenue Ogun State látìgbà tó ti wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn máa ń tẹ̀lé Lagos State in terms of ní Western Region. This one tó ṣe last year, we are number 5. Èkìtì nìkan la lead. Ọ̀ṣun State wọ́n generate owó jù wá lọ. Ibi tí bọ̀dá àpà, this visionary àpà aláìlójú ti ta gbé síbẹ̀ ọkà kọ́tìlẹ́tà ọmọ tá a yàn yìí yìí yìí, bọ̀dá ìdójú ti wà gan o, àfi kọ́ máa dagbádá káàkiri.
Àfi kó máa party, kó máa kó àwọn obìnrin yìí náà kiri ni. Òun lọ́wọ́ ògùn State lọ lórí obìnrin.
Èmi ò gbé
Mama ti jáde lẹ́ni o, wọ́n da ogbó sẹ́ẹ̀tì mi rú lẹ́ni.
Àfi kó máa party kiri Àfi kó máa party kiri ni, máa gbé kọ́, máa gbé lọ gbé court paper ẹ máa
Àbí ní owó àti owó àti máa owó àti ọba kan tó máa ń da owó àti ọba kan tó máa ń daṣọ funfun káàkiri yẹn náà, party náà fi
Àǹtí Maureen, mo ready láti disgrace governor yìí tó bá gbé court paper wá láì ní UK bíbá, kọ́ lè mọ bó ṣe useless ní Nàìjíríà, kọ́ lè mọ báwọn university, àwọn politicians ṣe useless ní Nàìjíríà.
Governor nìkan kọ́. Àtàbà ti bẹ̀rẹ̀ dán tó kò sí bá ṣe máa lọ kóòtù tó ní discovery, òun dẹ̀ ní discovery yẹn máa kó bá.
Because máa disgrace man yìí. Mo fẹ́ kó gbé court paper pọ̀ dàpọ̀.
No, ẹ jẹ́ kó lọ discovery máa wà náà. No, discovery kò ní lọ, kò ní lọ.
Dàpọ̀, máa gbé court paper Tó lọ gbé airport sí Ìpẹ́rù lásán lásán yẹn.
DSS ló DSS ló máa fi DSS ló máa fi threaten yín.
Ah, village Village.
DSS ló máa fi threaten yín bó ṣe fi threaten.
Ìpẹ́rù is a village o, seriously.
DSS ló fi threaten àwọn
Ó gbé airport.
London ló wà, DSS ò sí London.
Ah, DSS ló fi threaten wọn o. Máa bá sọ̀kọ́ náà tó complain káàkiri, DSS ló fi threaten máa yẹn. DSS ló fi threaten gbé tó ń lò.
Máa yẹn ò dá lóhùn, máa yẹn ṣì ń ṣiṣẹ́ kiri lọ, máa yẹn ṣiṣẹ́ lọ.
Bọ̀ máa yẹn náà, DSS ló fi threaten máa yẹn.
Ó fi tẹ́ gbọ̀ pé wọ́n máa yẹn ṣì ń ṣiṣẹ́ lọ.
Tó pé
Àsàtẹ̀ ní mo ṣe woṣẹ́ tó ń ṣe lọ lọ́wọ́, máa yẹn ṣiṣẹ́ lọ.
ẹ̀yẹ́ kan fi mọ́ àwọn ẹ̀yẹ́ kan ṣe fídíò àwọn ọ̀nà tí ò dá káàkiri Ògùn State ni o. Tí wọ́n bá ṣe rẹ̀ kì yóò ya kí ló fi DSS threaten àwọn ètò àmọ̀ kò ṣe dáadáa.
Ó fi ó fi DSS.
One minute. Yep.
Minute. Yeah. Yep. 1 minute. Yeah. Yep. 1 minute. Yeah. Yep. 1 minute.